Mummy àti daddy, ó ti yẹ. Ẹni máa bí ìbejì kó sẹ́wà wá o. Ẹni máa bí ìbejì kó sẹ́wà wá o. Ẹ jẹ́ má nà lówó lórí mo fọlọ́ ọba bẹ̀ yìí, just put it somewhere. Not on a wedding. Ó yá, ìlú ló ní kí gbogbo yìí o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ó yá, ìsídà sọ pé táyé kẹ́yìn.
Ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́wọ̀ wá kí. Táyé kọ́ni ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́wọ̀ wá
Ó yá, kúnlẹ̀ sọ yín daddy àti mummy. Priscilla, ẹ máa kówó ẹ̀. Ó yá, máa bọ̀, ẹ máa jó wọn lọ́pàá.
5, 5, 6, 5,000.
Okay. Priscilla, let's go to Fuji. Oya, hey. Lórúkọ Jésù, wàá jíjó ìbejì nísinsìnyí, máa jó níwájú mummy àti daddy, ó ti yẹ. Ẹni máa bí ìbejì kó.